Tẹ́ ń béèrè orúkọ àwọn èèyàn káàkiri. Wọ́n ní ẹsẹ̀ Bíbélì kan sọ pé ó ní, "Kíyèsí, ẹni tó ń pa mí mọ́ kì í sùn, bẹ́ẹ̀ ni kì í tòrògbé. Òrùn burúkú kì yóò pa mí ní ìgbà ọ̀sán, tàbọ́sùpá búburú ní ìgbà òru. Olúwa yóò máa pa àlọ àti àbọ̀ wa mọ́ láti ìgbà yìí lọ àti títí láéláé. Àmín." Ìyẹn ìwọ tó bá finú kan ṣe Yorùbá Nation, tó ò ṣe báyìí, tó ò ṣe báyìí, tó ń lọ straight, tó dó sórí òótọ́. Òótọ́ lèmi máa ń dúró lé lórí òótọ́, torí pé kí ni? Òótọ́ ló máa ń mú orílẹ̀-èdè gun òkè àgbà. Ẹ má ti jẹyà lọ síbẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń wá orúkọ Dára kiri, tẹ́ ń béèrè pé kí ni rí ní orúkọ Dára, ẹ máa kan ìdí nínú iyọ̀ ìdín, ẹ máa kan ìdí nínú iyọ̀. Tí wọn náà bá mọ̀ pé inú ó ka lára, ìwọ náà gbójú tiẹ̀ jáde kó o ṣe, kí wọn náà ṣe. Ṣùgbọ́n ẹ̀ láìkẹ́ tó bá ti ń sọ tòótọ́ ọ̀rọ̀, àwa sì ni àá ní yé máa pariwo òótọ́ ọ̀rọ̀ yẹn. A máa máa sọ òótọ́ ọ̀rọ̀ yẹn. Ohun tó bá fẹ́ dà òní kó dà, a máa máa sọ òótọ́ ọ̀rọ̀ yẹn. Tó bá ku èèyàn mẹ́ta ní Yorùbá Nation tó jẹ́ pé òótọ́ ọ̀rọ̀ yẹn, mo wà nù wọn, Dáradẹ́ wà nù wọn, Ìgbòho wà nù wọn, àti gbogbo àwọn èèyàn tá a mọ̀ pé àjọ wà lójú kan. Kí wá ṣe pé torí pé kábàlẹ̀ pé kẹbàlẹ̀ bá wa ṣí àtàbí kẹbàlẹ̀ ká máa pa irọ́. So o tún wá lóyún láyà, o tún lọ ń pa àwọn èèyàn lẹ́kọ̀ọ́. Wọ́n tó wọ́n náà ti mọ́ra ẹ pé kí ló orúkọ Dára yẹn ẹ, kí ló orúkọ ẹ, kí lẹ̀ ń wá orúkọ ẹ fún, kí lẹ̀ ń wá orúkọ rẹ̀ fún? Gbogbo ìwọ tó bá ń béèrè orúkọ, tó ń wá orúkọ káàkiri, tó ń lọlé wòlíì, wòlíì kà tàbí oníṣègùn kan, bọ́lọ̀ tí ń bẹ tẹ́mi rẹ̀ sì wà ní agbára Ọlọ́run. Ọlọ́run ọba tó ṣílẹ̀kùn ọjọ́ òní, tó tún máa tilẹ̀kùn ọjọ́ òní, ó máa parẹ́ tọmọtọmọ ni. Gbogbo ìwọ tó bá ti ń béèrè orúkọ káàkiri pé kí ló orúkọ ẹni bẹ́ẹ̀, pàápàá tó ń béèrè orúkọ Dára, tó ń béèrè orúkọ Yèyé Dára, tó ń béèrè orúkọ ẹ̀, wàá parẹ́ tọmọtọmọ, tẹbí tìran ni. Ó parẹ́ tọmọtọmọ ni, torí Yorùbá Nation là ń ṣe. Ó sì wá di pé ká máa wá orúkọ. Ẹ má bá mi wá orúkọ ẹni yìí, ẹ bá mi get details ẹ, ẹ bá mi get kinní kan. Ṣé tó bá wa nísìnyí nìyẹn? Eléyìí tó bá wa àrán àwọn tó yẹ ká fèsì pé kán fi Yorùbá Nation movement kán filẹ̀ lọ́rùn, ẹ bá wọn sọ nǹkan kan pa ẹ̀. Ó kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá járe. Lágbára Ọlọ́run, ẹ ní rí gbígbé sọnù bí ó ṣe bí ọmọ. Aboyún lẹ́yìn abíwẹ́rẹ́, àgànlá àgàn lẹ́yìn atọwọ́bọ̀sùn. Lágbára Ọlọ́run, ẹ̀yin lẹ́mọ̀ wá, èmi máa máa wá. Gbogbo ẹnikẹ́ni tó bá ní káwa mọ́, gbogbo ẹnikẹ́ni tó bá ní káwa mọ́ dé, òun là ní dé bá lé. Ilé òní lé yín o, ọ̀nà òní nà yín. Gbogbo nǹkan mèremère lé yín yóò mọ̀ pọ̀ sí ni o, lágbára Ọlọ́run. Orúkọ mi ò yí padà, Ẹ̀sùn jẹ́ ni. Ẹ bá wa lọ sí orí péjì wa, ẹ bá wa like, ẹ bá wa share, àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ tún padà ń wò mí lẹ́yìn yìí, ẹ bá mi share now, ẹ bá mi share, ẹ bá mi like, ẹ bá mi tẹ love. Yorùbá Nation lágbédá ni àgbéyàn kan mi dání náà. Bákan náà, ẹ bá mi lọ sọ́dọ̀ Yèyé Dára náà. Tá bá ti ń ṣe show, ẹ bá mi share. Yèyé Dára kò wé, Yèyé Dára ọmọlúàbí, Yèyé Dára kò wé, Yèyé Dára ọmọlúàbí wa. Then lórí YouTube, Yèyé Dára, Yèyé Dára ọmọlúàbí, Yèyé Dára ọmọlúàbí àtàtà. Yèyé lórí YouTube, Yèyé ọmọlúàbí àtàtà. Ẹ má bínú, Yèyé ọmọlúàbí àtàtà. Ẹ bá mi subscribe sórí YouTube channel wọn. Bákan náà, tábàrà àwọn tó ń sọ tọrọ, àwọn ògbẹ́ nìkan dání jù. Lóòótọ́ ni mo jẹ́ PA Dára, mo dẹ̀ jẹ́ mo dúró tọ́ pẹ̀lú Dára ni. Bọ̀tà bá tí àwọn tó bá tún sọ tọrọ, a tún máa ń promote wọn. Yèyé Dára, mo tẹ̀lé tán, mo gbójú jáde tán, mo dúró fún tán. PA ẹ̀ ní mí, èmi tún ní ambassador ọmọlúàbí group ní Nàìjíríà. Mo dúró tán. Bákan náà, ẹ bá mi lọ sọ́dọ̀ Ààrẹ Almaroof TV, ẹ bá mi lọ sọ́dọ̀ wọn. Àwọn náà wọ́n máa ń sọ òótọ́, òótọ́ ọ̀nà máa ń sọ. Wọn kì í sọ wọ́n báyìí, wọ́n máa ń ṣe bọ́rọ̀ bá ṣe náà ṣe máa ń sọ. Ẹ bá mi lọ sọ́dọ̀ Ààrẹ Almaroof TV, kẹ́ máa bá mi share program wọn, kẹ́ máa bá mi like wọn náà, àti gbogbo àwọn tẹ́yìn bá mọ̀ pé wọ́n ń sọ tòótọ́ ọ̀rọ̀, tí sọ àwọn tó jẹ́ pé wọ́n ń pa irọ́ fún yín. Ẹ bá tí wọ́n tẹ́ mọ̀ pé no, irọ́ ni wọ́n ń pa, ẹ múru show yẹn. Tẹ́ bá tó pé inú máa bí yín, ẹ kúrò níbẹ̀. Ẹ ní láti ṣe pé kò bá ti yín mu nìyẹn, ẹ rà kúrò níbẹ̀. Sọ ẹ mú jẹ́ kẹ́nìbọ̀dì máa po ẹ̀kọ́ ìbànújẹ́ fún yín. Lẹ́ẹ̀kan sí, Nigeria government, àwa tá à ń ṣe Yorùbá Nation ayàtọ̀ sáwọn tó ń ṣe òmìnira 2022, tí wọ́n tún yí orúkọ wọn sí padà sí òmìnira 2023, táwọn á ti di Madam Dúpẹ́ Onítìrí Òmìnira 2023, Yorùbá Nation, á yàtọ̀ síra wọn, á yàtọ̀ síra wọn. Tẹ bá ti fẹ́ máa mú èèyàn, ẹ jọ̀ọ́, mò ń bẹ̀ yín ni. Àwọn tí wọ́n ń ṣe àwọn Madam Dúpẹ́ Onítìrí Abíọ́lá, àwọn yẹn ni kẹ́ máa mú. Àwọn ni terrorist, àwọn ni wọ́n jáde tí wọ́n lọ sọ pé àwọn make àwọn declare. Àwọn yẹn náà jáde tí wọ́n láwọn fẹ́ reclaim. Àwọn yẹn náà jáde tí wọ́n sọ pé àwọn fẹ́ ṣe kí ni, àwọn fẹ́ occupy, tí wọ́n fi mú tẹ́ fi mú àwọn èèyàn wọn tán wà lọ́dọ̀ yín ní custody yín lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí. Àwọn yìí náà tún plan wípé àwọn fẹ́ yan interim government. Ẹ jọ̀ọ́ o, kì í ṣe part àwa ti Yorùbá Nation ti Sunday Igboho. Yorùbá Nation ní tiwa, òmìnira 2023 Yorùbá.